Kẹ́tì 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 kẹ́tì. Kí ló tún kù tí yọ sọ? Ẹni tí a bẹ́ lórí tí yẹ tún jẹnu wúyẹ́, kí ló tún kù tí yọ sọ? Sunday Ìgbòho ti dọjà òyìnbó, òun ò mọ̀ pé nìkan ò wá. Ọmọ Adéyẹmọ ti dọjà òyìnbó, kò mọ̀ pé nìkan ò wá. Ẹ yé parọ́ mọ́mọ́ Adéyẹmọ, ẹ̀yin atúrọ́ tàbí èlùbọ́. Kí ló tún kù tẹ́ fẹ́ sọ? Kí ló tún kù tẹ́ fẹ́ sọ? Ó Saheed ṣe ìgbóni kan síta. Ó ní àwọn ti jìyà kan má jọrọ̀. Ìyẹn number one. Ó ní tí ìgbẹ́ bàbá ò bá ta sánsán, ó yẹ kí tọmọ lè ta sánsán, àbí? Bí ìgbẹ́ bàbá Sunday Ìgbòho ò bá ta sánsán, ó yẹ kí tọmọ lè ta sánsán. Ẹ̀yin wèrè, àwọn dà wọn ò ní logo, àwọn dà wọn ò ní nọ́mbà, àwọn dà wọn ò ní synagogue, àwọn dà wọn ò ní NAFDAC, àwọn dà wọn ò ní recognition, àwọn dà wọn ò dá dánmọ̀, àwọn dà wọn ò ní logo, àwọn dà wọn ò ní flag, àwọn dà fígí òró gbígbé káàkiri, àwọn dà. Ẹ yé parọ́. Ẹni bá parọ́ máa jalè. Wàláì tàláì sùmọ̀bí láì làsílà wà. Ẹ̀ ń ṣọ̀tẹ̀ ìrù ẹkùn títí títí, ìrù ẹkùn dẹ̀ ń gòkè sí. Ẹ̀ ń ṣọ̀tẹ̀ ọmọ Adéyẹmọ, ọmọ Adéyẹmọ dẹ̀ ń gògó sí. Wọ́n lọ́mọ Adéyẹmọ ṣe OPC rí. Ẹ jọ, ẹni kan mú nọ́mbà OPC tàbí ID card OPC tọ́mọ Adéyẹmọ fi ṣe OPC kan mú jáde. Let me tell you one thing. Ẹ̀yin àjẹ́ méje, ẹ̀yin ìyá méje, ẹ̀yin ìyá mẹ́ta tẹ́ ẹ̀ lọ ń ṣèpè, kò lè ran ọmọ Adéyẹmọ. Sunday did not believe in that. Ṣé ẹ gbọ́ mi? Ẹ bá kẹ́ ẹ kó gbogbo ìrú ẹbọ ayé, kẹ́ ẹ lọ kó sí di Ògún, kẹ́ ẹ lọ kó sí di Èṣù, kẹ́ ẹ máa dárúkọ Sunday Ìgbòho, a máa sọ fún yín pé Ọlọ́run ló lẹ̀mí mi ni. Gani, why are you telling lie? Hmm? Kí ló dé tí irọ́ fi jàlá ń bá ẹ, Gani? Kí ló dé tó fi gboyè tó gbókùn lónú irọ́, Gani? Kí ló dé tá ayé ẹ fi rí báyìí? Gani Adams tí mo bá wí o, arábìnrin Gani Adams tí ń pera ẹ̀ ní Ààrẹ Ọ̀nà Kakanfò, ààrẹ oníjọ̀lọ́, ààrẹ fùfú. Kí ló dé táyé ẹ dorí kodò lórí irọ́? And I pity those people who follow you, tẹ́jọ́ ń parọ́ kiri. Sunday Igboho ọmọ OPC ní, ọmọ ẹ̀yìn bàbá ga, ọmọ ẹ̀yìn Gani Adams ní. Sunday Igboho òṣù OPC rí. Ìyẹn number one. Owó tó yẹ kẹ́ ẹ fi jẹun, kẹ́yìn náà tẹ̀ fi láṣọ lọ́rùn, ẹ̀yin tẹ̀ ń bóra nínú yín, kẹ́ ẹ fi rọṣẹ gidi láti lè bóra, ẹ wá lẹ́ẹ̀ fi lọ ń bẹ àwọn ìyá yín sí Sunday Igboho. Àṣedànù lẹ́ ń ṣe, because Sunday Igboho did not believe in that. Irọ́ tẹ̀ ń pa lójoojúmọ́, tó tẹ̀tẹ̀ pé lójoojúmọ́ lọ́lọ́run ọba mi ṣe kí ni ló ń tú àṣírí irọ́ tẹ̀ ń pa. Gani, let me tell you one thing tí ìwọ ò mọ̀. Adúpẹ́ lọ́wọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, the present ààrẹ of Nigeria, Federal Republic of Nigeria. Adúpẹ́ lọ́wọ́ olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Májàsọ́lá Òòṣà. Adúpẹ́ lọ́wọ́ Nigeria Armies, Police tí wọ́n rí, tí wọ́n lọ bá wa gba àwọn èèyàn wa tí wọ́n jí gbé, tọ́lọ́run lò wọ́n. Bọ̀tẹ́ni tọ́lọ́run lò tó ṣe foundation iṣẹ́ yẹ lólóyè Chief Sunday Ìgbòho Òòṣà pẹ̀lú àwọn èrò ẹkùn. Drone tó ní wọ́n fly, Gani, drone tó ní wọ́n fly, tó torí ẹ̀ tó ń sunkún egbére kiri pé ààrẹ will never fly any drone.
Ààrẹ will never carry any camera. Alẹ́ o ti ṣòfò, o ti ṣòfò, o ti pàdánù, o ti pasán, o ti pòfo. Drone yẹn ló jẹ́ kán mọ ibi tákò àwọn èèyàn yẹn dé. Drone yẹn ló jẹ́ kán mọ̀ níbi tákò àwọn èèyàn yẹn dé. Drone tán fly yẹn ló jẹ́ kán mọ location ibi tán wà lọ́wọ́lọ́wọ́, pé wọ́n ti fẹ́ sọdá sí Benin Republic. Kí àwọn Nigeria Army, drone yẹn ní olóyè Ìgbòho send sí àwọn Nigeria Army pé we have located them, tí gbogbo wa dẹ̀ rí níbi tán wà, pé ibi báyìí náà wà, ibi báyìí náà wà, pé tí ẹ bá fẹ́ káwọn eléyìí ó kó àwọn èèyàn wa já o, ibi báyìí báyìí náà wà o. Làwọn Nàìjíríà mi fi lọ block wọn ní ọ̀hún. Báwa bá ṣe ń rí irọ́ yín làwa ó máa já. Tàbádẹ̀ ń já irọ́ Gani pé kí Gani má tọ ọmọ Yorùbá jẹ mọ́, àwọn tí Gani bá ṣe ń ba ayé wọn jẹ́ tó wà ń bẹ̀, á jẹ́ pé látọ̀run wá láti kọ́ pé ayé wọn máa bàjẹ́ mọ́ Gani lọ́wọ́ ni. Àwọn tá a bá ń sọ fún pé báyìí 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 ni tí wọn ò gbà, àti kọ́ látọ̀run wá pé ayé wọn máa bàjẹ́ mọ́ Gani Adams lọ́wọ́ ni, tí ò lábùlà. Nígbà táwọn yẹ àwọn general yẹ rí tán rí fídíò àti kámẹ́rà àti píṣọ̀ tí Sunday Igboho send sí wọn, they call Sunday Igboho, they deliberate on it. Ṣé òyìnbó yẹ correct? Symbolically, gangatically, èèbó ni máa fi pa Gani, èèbó eléri ibú. A ní jẹ́ kó ba ilẹ̀ Yorùbá jẹ́. Àwa ọmọ Yorùbá, ọmọ Yorùbá tó bá ń tiẹ̀ lẹ́yìn kán wá díẹ̀ dáadáa, ẹ̀jẹ̀ àjòjì ti ta sí lára. It's not a genuine Yorùbá. Wọ́n wá ń rò pé ó kéde àwọn aago lọ́bẹ̀. Eléyìí tí Ṣèyí Mákindé sọ pé bọ́ǹbù wà nínú igbó yẹn, bàbá ńlá arọ́ ni. There is nothing like a bomb. Iṣẹ́ búburú tí Gani Adams àti Ṣèyí Mákindé ń ṣe nínú igbó yẹn, òun náà fi sọ pé bọ́ǹbù wà bẹ́ẹ̀, wọn fẹ́ kéèyàn wọ bẹ̀. Ṣé mọ̀ pé wọ́n mú àwọn Mẹ́síkò kan nínú igbó yẹn tí wọ́n ń wakùsà ń bẹ̀? Èrè ìdí tí Ṣèyí Mákindé ò fi fẹ́ kán wọnú igbó yẹn nìyẹn. Èrè ìdí tó fi fi Gani jẹ olórí Àmọ̀tẹ́kùn tọ́jọ́ ń pa, tọ́jọ́ ń kún. Ìgbòho wá ní sáà tí ẹ bá fẹ́ ká mú àwọn ará bíbà yìí láì nípa ẹnikẹ́ni nínú wọn, kò lè rí pa. Gani àti Sẹ́ríkì Fúlàní wọn lè rí Ìgbòho pa. Ẹni Ọlọ́run ò pa ní Ìgbòho, kò sọ́mọ ènìyàn kan ló tó lè pa. Gani máa sunkún kúrò ní ilẹ̀ Yorùbá ni. Gani máa káṣọ lérí, akáwọ́ lérí báyìí, á máa jẹ ẹsẹ̀ mọ́lẹ̀, á kọ́kọ́ jáde. Bí Akútọ́nu ló máa gbà lọ ní o, bí ọ̀nà Kamẹ́rù ló máa gbà lọ ní o, á sunkún kúrò ní ilẹ̀ Yorùbá ni. Ẹ̀kọ́ dé tì nílẹ̀. Ẹ gbọ́ program tí mo ṣe lọ́wọ́ àárọ̀ yẹ, ẹ gbọ́ bí yẹ ìyẹ́ wà lára àwọn tí Gani kó lọ sọ́wọ́ tó ní orí ló yọ òun, tí Gani dẹ̀ ń dìnnà ẹ̀ pé kò rí bẹ́ẹ̀, pé kò sí ní tó jọ bẹ́ẹ̀ lọ́wọ́. Ó máa fọ orí, ó máa fọwọ́ járí kò nílẹ̀ Yorùbá ni láṣẹ Olódùmarè. Now wọ́n wá ní nínú mítì yẹn, oníkálukú wa ń mú àbá wá. Ẹjọ́ mò ń bọ̀. Oníkálukú wa mú àbá wá bí wọ́n ṣe wá ṣe. Wọ́n ní Sunday Igboho wá wípé sáà ṣe rí àwọn Fúlàní tá a ti pè, tá a ti bá wọn sọ̀rọ̀, tí ìkan nínú wọn tán náà wọ́n sì kàn pé lára àwọn ọmọ ẹ̀ wà lára àwọn kidnapper yẹn, ẹ jẹ́ ká lọ arrest gbogbo wọn. Let us go and arrest every one of them.
Ká arrest gbogbo wọn pátá, àwọn ọmọ wọn. Wọ́n wá arrest àwọn ọmọ wọn, wọ́n wá send ẹ̀ sí wọn wípé tẹ́ bá ti pa àwọn yẹn, gbogbo àwọn eléyìí náà la máa pa. A ti gbàlejò ọ̀ràn sẹ́ẹ̀ pé tẹ́ bá ti lè pa àwọn tó wà lọ́dọ̀ yín o, gbogbo àwọn eléyìí pátápátá tó wà níbẹ̀ pátá náà máa pa. Lára àwọn kidnapper yẹn ti rí pé wọ́n ti arrest ìyàwó òun, wọ́n ti arrest ọmọ táwọn Nàìjíríà mi. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ lọ bí àwọn sí Nàìjíríà security ọ̀dọ́ Nàìjíríà mi, wọ́n á ń ṣe ẹlẹ́nu wótòwótò bíi tàwọn kan wò ló fún wọn sọ pé they are ready to surrender ká tó wá ká wọn mọ́ náà. Ọmọ Adéyẹmọ ní wọn sọ kọ́bọ̀ tó bá dọ̀là ń sìn. Gani lè sọ pé 100 million náà san ká tó rí àwọn yẹn gbà. 100 million ní Ṣèyí Mákindé san wọn. Òun àti Ṣèyí Mákindé tó fẹ́ pé owó Ọ̀yọ́ ni wọ́n tún fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ lu Ọ̀yọ́ ní jìbìtì nìyẹn. The Nigerian Army follow the suggestion of Chief Sunday Ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. They arrest every their children tó wà ní Ìgbòho ni, ní Ògbómọ̀ṣọ́ ni, tán mọ̀ àwọn tí Ìgbòho ti dọ́dọ̀ wọn, tí Ìgbòho ti dọ́dọ̀ wọn ní wọ́n arrest gbogbo wọn. Wọ́n bá sọ fún wọn pé òkè, tẹ́ ẹ bá ti pa àwọn tó wà lọ́dọ̀ yín yẹn o, ẹ àwọn eléyìí náà, òkú lẹ́lẹ́jà ń ta ni, àwọn máa pa wọn náà ni. Ọ̀rọ̀ tí mò ń sọ, ẹ lọ wádìí dáadáa. Òun ló mú kí àwọn yẹn wá kó wọn pé ẹ wá gba àwọn èèyàn yín. Wọn wá mọ̀ pé àwọn Nàìjíríà Army ló ń bọ̀. Nígbà táwọn ní àwọn yẹn kan ní ká máa fáyà, òun làwọn yẹn da ná ná da ná da ná ná da ná fà jùlọ wọn wọn. Ẹ já dúpẹ́ lọ́wọ́ General Christopher Musa, ká dúpẹ́ lọ́wọ́, tá bá ti dúpẹ́ lọ́wọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu, ká dúpẹ́ lọ́wọ́ Chief of Defence Olúyídé, ká dúpẹ́ lọ́wọ́ Minister of Defence General Christopher Musa retire, ká dúpẹ́ lọ́wọ́ Chief Sunday Ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ká kígbe olè fún Gani Adams tó ń pera ẹ̀ lólórí ogun ilẹ̀ Yorùbá tí ò rí kankan ṣe. He have no record. This man have no good record in Yorùbá land, torí pé ìrù ẹ kò jáde síta, ìrù ẹ kò jáde síta, ìdààmú wọnú ọkàn Gani Adams. Ìrù ẹ kò jáde síta, ó gba àlàáfíà Gani Adams. Ìrù ẹ kò jáde síta, Gani Adams ò lè sùn, kò lè hó, torí pé ọmọ onílù ò ní jẹ́ kí ìlú òun ó tú. Ẹ máa sun kúkú ni o. Wàláì tàláì sùmọ̀bì láì làásìlà wà, ẹ máa sun kúkú ni lórí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ. Ikú kan ò ní Sunday Ìgbòho pa. Ṣé rí ẹ̀yin ìyá tẹ́lẹ̀ ń gbẹ́bọ́ lọ sójú kínní kínní kankan, mo ti bá gbára ẹ̀ jẹ́, ẹ túbọ̀ múra sí àṣedànù ní tiyín ni. Àṣedànù yẹn lẹ́ máa ṣe. Àṣedànù tẹ́ ti kọ́ lẹ́ máa túbọ̀ máa ṣe sí lọ. Àtẹlẹ́ tó gbé fúláàgì mẹ́ta síta tó ní òun ti bá àwọn ìyá òun sọ̀rọ̀, ẹ máa máa ṣàṣedànù lọ ni. You hear me? You will continue do àṣedànù tí ò náà yàn kankan lówó. Àṣedànù tó ti jẹ́ títí yẹn lẹ́ máa ṣe. Ẹ̀yin tẹ́ ń ṣépè, tẹ́ jẹ́ ọmọ OPC, kẹ́ni tẹ́ ń ṣépè fún, ẹ wò ó, kẹ́ wo ara yín, ẹ wo ipò tí Sunday Igboho wà, kẹ́ wo ara yín. Tẹ́ ẹ báyìí dọ̀bálẹ̀ fún Gani, ẹ̀ tí ìròjẹ àárọ̀ jẹ́. Ẹ wá wo Sunday Igboho afúnimọ́wọ́ bẹ̀. Àṣedànù tẹ́ fẹ́ wá láyé wá ṣe nìyẹn. Ìbá tọrọ kọ́bọ̀ tẹ́ fẹ́ fi jẹun, ẹ tún lọ ní ẹ lọ fi ń bọ Ògún gan ò lè gbọ́ títí yín, torí lára àwọn iṣẹ́ tí Ògún ṣe kù, tí Ògún ò parí ẹni Sunday Igboho ń ṣe lọ́wọ́. So Ògún will never listen to you. Tó bá lára ẹ bá lálẹ́ lọ sí di èṣù, èṣù gan ò lè gbọ́ ti yín. Ìyẹn ń kọ́ àwọn ìyá tẹ́ lọ ń kẹ́ lọ ń kì ẹ lọ ń ṣe gbá, wọn ò lè gbọ́ títí yín. Please give me card.
Cord original one. Normal one. Sorry o. See.
Can see.
Kò lè gbọ́ títí yín nítorí pé wọ́n mọ̀ pé àwọn iye ti wá, wọ́n ti lọ. Iṣẹ́ táwọn ṣe kù táwọn ò parí ní Sunday Igboho ń ṣe. Ẹ tún jẹ́ kí n wá já yín sí gbogbo àwọn tẹ̀ ń lọ sọ́dọ̀ wọn, tẹ̀ lọ ń kẹ́kọ̀ọ́, tẹ̀ lọ ń kó tẹ̀ lọ ń bẹ ajá, tẹ̀ lọ ń bẹ gbogbo ẹ̀, gbogbo wọn ti parapọ̀, wọ́n ń bẹ nínú Sunday Igboho. Àwọn ló ní kó máa bá iṣẹ́ yẹn lọ, tẹ̀yìn ẹ̀ làwọn wà. Where the original one?
That one is original one. This one too is original one. This one is second one.
Which one be original? Which one?
It's two.
How much this one?
2,000 naira.
Eh?
It's original. This is Oraimo.
Ṣé na government dey buy am? Ṣé Baba Tinubu no dey use this type of this one o?
Which type they use?
Ah, na pure one, na pure one my baba dey use o.
Na original one.
Pure gold.
Na pure one.
If you see the type of the one wey my papa dey use, Make I give you 1,000.
Na original one be that. And they say original. Say original one.
1,000, 1,000.
They don't say that one like that, Baba.
1,000.
This one they never even say this one.
I no get, I no want that one. Na 1,000.
No, no good like that.
1,000, 1,000.
That one no be like that. This one is 2,000 naira.
1,000.
They don't say that one like that. Take this one.
I no want.
But I can give you some.
I no want, I no want, I no want. Èpè tẹ́ ẹ̀ ń ṣe, ara yín lẹ fi ń ṣe, torí ipa tí a ń pò ṣe, ipa tí a ń pò ṣe, ara lè ló fi ń san. Ọlọ́mọ, ọlọ́mọ, tó bá yẹ pé mo fún mo ní kọ́nisẹ́, màá ti forin tú ilé. Bóyá torí ẹ̀ lọ́lọ́run fi fún mi lẹ́bùn orin kíkọ, n bá ti forin tú ilé. Wàláì tàláì súnmọ́ bí láì lẹ́síláwà. Ok, tó bá jẹ́ pé mo fún orin kọ, tó bá jẹ́ pé I know how to spoke music. Ogun àtọ̀yà tẹ̀ ń pariwo alọ́bọ̀gún torí títí ẹ̀, iṣẹ́ tí àwọn yẹn ṣe kù, wọ́n ti parapọ̀, wọ́n ti wọnú Sunday Igboho lọ. So ọ̀rọ̀ yín wá dàbí ìgbà tẹ́nìyàn bá fọwọ́ ara ẹ̀ tó fi ń ṣera ẹ̀. Ẹ máa kàbùkù gbẹ̀yìn ni. Ẹ̀yin ọmọ ìrankíran, ẹ máa kàbùkù gbẹ̀yìn. Àwọn irúnmọlẹ̀ Yorùbá òun ṣe alábọ̀dé bíi títí yín. So they follow the instruction or the idea tí Sunday Igboho mú wá. They arrest all their children. Nígbà tí wọ́n bá wọn sọ̀rọ̀, wọ́n á sọ pé tí ẹ bá ti release àwọn èèyàn wa, ẹ wo píṣọ àwọn èèyàn yìí rèé tá ti kó lọ́dọ̀ wa, no going back ni. Bẹ́ẹ̀ bá ṣe ń pa àwọn yẹn làwọn náà ṣe máa pa wọ́n. So àwọn bandits tọmọ wọn wà lára àwọn tó kíá, èrè ìdí tó fi fẹ́ kọ́ mọ́lẹ̀ nìyẹn, kí Nàìjíríà Army Forces tó wá lọ ká wọn mọ́ kọ́nà. So the army forces now thank Sunday Igboho the good idea, the suggestion tó fún wọn. Gani dẹ̀ sọ wípé ààrẹ yìí ò gbọ́dọ̀ máa fly drone, ààrẹ ológun, ààrẹ gidi, ààrẹ gidi. Ó dẹ̀ ó fly drone. Àwọn Nàìjíríà army wọ́n mú lò, wọ́n dẹ̀ rí èsì ayọ̀. Gani, ó ti ṣorí ibú, ó ti ṣorí ibú. Orí màá tí mo bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, ó ní kì í ṣe wọ́n ní bàbá Èkìtì òun wà nù fíìmù yẹn, orí ló kó ń yọ. Ó dárúkọ ọ̀rẹ́ ẹ̀ tó lulẹ̀, ọ̀rẹ́ ẹ̀ tó lulẹ̀ nínú wàhálà tó kàn kọ́ ọmọ, ó kàn kọ́ ọmọ Yorùbá, ó kàn kó wọn pa lójoojúmọ́, ó kàn waste life ọmọ Yorùbá lójoojúmọ́. Ààrẹ fùfú Gani Adams, torí ìlú ẹkùn, ó dẹ̀ wá ya wèrè sígboro. Ó sọ níbi kan, ó ní àwọn tó fẹ́ kí olórí ogun ó di méjì, ta ló fi ẹ́ jẹ olórí ogun ilẹ̀ Yorùbá? Bọ̀bọ̀ tó sọ̀rọ̀ láàárọ̀ yẹn, ó mọ̀ ẹ́ dáadáa. Ó ní o lè dá tẹ okó òbọn, o lè dá tẹ okó òbọn, ìyẹn ni pé o lè dá ìbọn yàn. Ta ló Fi ẹ jẹ́ olórí ogun ilẹ̀ Yorùbá? Gani Adams, ọmọ ìrankíran, ó ní mo ṣe kí n tó di Ààrẹ Ọ̀nà Kakanfò ni mo ti ń live gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò. What is the post of Ààrẹ Ọ̀nà Kakanfò? Bàbá wa Láyíwọlá, ó fi Moshood Kashimawo Ọláwálé, ó fi gba owó ní tó fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Moshood yìí ṣe jagunjagun. When the Moshood know the reason, the meaning of Ààrẹ Ọ̀nà Kakanfò, bàbá yẹn fà sẹ́yìn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí í pè ní Báṣọ̀run Moshood Kashimawo Ọláwálé Abíọ́lá. So what are you saying? Why are you deceiving people? Àní kò síbi tẹ́ máa parọ́ sí mọ́, irọ́ yín ti já. Ẹ wá wo ni tábíyamọ kọ àdàbíyàbí wọn o, àdàbíyàbèrè ohun tí Májàsọ́lá ṣe fún wọn, àdàbíyàbí wọn, àdàbíyàbí ẹ o Gani, àdàbíyàbèrè, àdàbíyàbí ẹ o Gani, àdàbíyàbèrè. Àyàfi tí Májàsọ́lá bá join OPC làdàbí òní bí ẹ, àdàbíyàbí ẹ o, àdàbíyàbèrè, àdàbíyàbí ẹ o Gani, àdàbíyàbèrè. Iye ẹ̀mí ọmọ Yorùbá tó ti pa làdàbíyàbí ẹ. Bàbá yẹn ń darúkọ àwọn bàbá bàbá tó dúró tì í, tó fi wọ́n rúgbó, tó ba ayé wọn jẹ́ tán, tí ò rí títí wọn rò. Ó lè rí ayé Sunday Igboho bàjẹ́. Sunday Igboho jù ẹ lọ, bàbá ẹ̀ ní Sunday Igboho jẹ́. Gbogbo ẹ̀yin OPC rán dandan, àtẹ̀yìn tẹ̀sẹ̀ join OPC ní ọdún 2, ọdún 3, tẹ́wá ń ṣe kánná, tẹ́wá ń ṣe kúlújẹ kúlújẹ lórí social media, ikú oró lẹ máa kú tẹ́ ẹ̀ bá tètè dẹ̀yìn lẹ́yìn Gani. Ó ti bà yé àwọn kan jẹ́ lánàá, ó dẹ̀ máa bà yé ẹ̀yin náà jẹ́ ní. Àtẹ̀yìn tó jẹ́ pé ₦5 ₦5 tó ń fi tó ń fún yín lẹ́ ṣe ń ká lẹ́gbẹ́lẹ́gbẹ́ mọ́, ó máa bà yé yín jẹ́ náà ni. Àwa dẹ̀ mọ tó ń dùn ún. Kílà kókò ọ̀gá kìlà túwálè kílà ìjẹ̀gbọ̀n irúnmọlẹ̀, ara tó ń dùn nìyẹn. Ó máa ẹ máa kúkú oró ni tẹ́ ẹ bá padà lẹ́yìn ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń jáde, àtàwọn bàbá tí jẹ́ pé fìlà ló gbé, tí ló gbé etí ló gba fìlà dúró, àtàwọn tẹ́ bá ti rí wọn tẹ́ ẹ ti mọ̀ pé ìyàlélẹ̀ yìí, àtàwọn tó jẹ́ pé 20,000 náà fún wọn pé ẹ̀yin náà ẹ lọ sọ̀rọ̀ sí Sunday Igboho, ẹ lọ ṣe gbá ẹ kí àníkọ̀gá yín kó mú record ogun tó ti jà wá. Show your own record, let the Yoruba people see it. Maybe we now know pé Gani Adam qualified to become a warlord in Yoruba land. Òfò ló máa ṣe, òfò Gani, òfò lómi ẹ̀fọ́ ṣe, òfò ní gbogbo àwọn tẹjọ ń fawọ́ tẹfẹ́ máa tẹjọ fẹ́ máa fawọ́ aago Yorùbá sẹ́yìn. Òfò lẹ́ máa ṣe papọ̀, òfò. Adúpẹ́ o, wọ́n ti gba àwọn ọmọ yẹn jáde síta, bọ̀tí irú ẹ̀ ò tún ní ṣẹlẹ̀ mọ́ láṣẹ Olódùmarè. Kó má bàa ṣẹlẹ̀ mọ́, ẹjá jọ ṣera wa lọ́kàn, ẹjá jọ dìde. Tá a bá ti rí àwọn ọmọ àlè, ká tètè pariwo lé wọn pé ẹ má balẹ̀ yìí jẹ́, àwa la nílùú wa. Ẹ má balẹ̀ yìí jẹ́, àwa la nílùú wa. Ká dẹ̀ sọ fún wọn wípé Sunday Ìgbòho yanra ẹ o, Olódùmarè ló yan Sunday Ìgbòho fún wa. Ẹ má balẹ̀ yìí jẹ́, àwa la nílẹ̀ wa. Ṣé ń gbọ́ mi? Ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè, mo ti ń sọ tipẹ́tipẹ́. Ọmọ ọkọ ó yàtọ̀ sí ọmọ àlè. Bàbá mi Débọ́dún Odùs, ẹ káàbọ̀. Apẹ́lóko, apẹ́lóko má ba wọ̀ jẹ́, orúkọ ńlá. Ká tètè padà lẹ́yìn Gani kí Gani má ba yé Yorùbá jẹ́. Ká wá tètè máa já àwọn èèyàn wa gbà lọ́wọ́ ẹ̀. Ó ti bà yé ọ̀pọ̀lọpọ̀ nú wọn jẹ́ o. Tán bá ti jáde síta tó ṣe fídíò, ẹ lọ wò ó. Èyí tó bá dúdú nínú wọn á dúdú ràṣìràṣì, èyí tó bá pupa nínú wọn tó ti bóra, kẹ́ lọ wò ó, gbogbo bíbẹ̀ á ti sunjọ, á ti sunjọ.
Gbogbo ojú wọn á ti súnjọ, most especially àwọn obìnrin burúkú tó ń kó jáde síta. Ayé wọn ti nù, ayé wọn ti fọ́ torí owú jíjẹ, torí ìlara. O ní kankan ṣe ẹni tó dẹ̀ fẹ́ ṣe, you are condemning it. Ẹni tó dẹ̀ máa condemn iṣẹ́ èèyàn kan, òun náà á ti ṣe kankan lẹ̀ tá lè nígbà pé nígbà tí mo ṣe, ṣèbí nígbà tí ẹ ṣáà rí bí mo ṣe ṣe léyìí, ẹ ṣáà rí bí mo ṣe ṣe léyìí, ṣèbí mo ṣe ṣe léyìí ló yẹ kó ṣe ṣe, ló ṣe yẹ kó ṣe títí ẹ̀. Ṣùgbọ́n òun ò rí nǹkan kan ṣe. Thank you, bàbá mi. Òun ò rí nǹkan kan ṣe, ó wá ń condemn ẹni tó tún rí nǹkan kan ṣe. Òun ò gbé ìgbésẹ̀, kò gbé ìgbésẹ̀ kankan o, ó tún wá ń condemn ẹni tó gbé ìgbésẹ̀. Mi mọ̀ bóyá ọ̀rọ̀ mi yẹn ń yé yín. Òun ò rí nǹkan kan ṣe o, jùkójókòó kó máa retí ká wá gbé máìkì sí òun lẹ́nu, kó máa tutù kùtù, kó máa parọ́. Kò sí ní tó jọ bẹ́ẹ̀ lọ́wọ́. Ẹni tó dẹ̀ jẹ́ pé wọ́n jọ lé wọn lọ́wọ́, ó jáde síta, ó ní bàbá Èkìtì, orí ló yọ mí lọ́wọ́. Ó dárúkọ ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ pé ó balẹ̀ lójú ẹ̀ tó gbé. Ó lẹ́gbẹ̀ẹ́ Gani kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn bí gbà tí rélùwé bá kọjá lẹ́gbẹ̀ẹ́ yẹn ni píùn ló sọ ẹni yẹlẹ̀ bóyá òun ìbá yìí rí dóòlà. Òun ò rí nǹkan kan ṣe, but he know how to condemn ẹni tó ń rí nǹkan kan ṣe. Òun ò lè gbé ìgbésẹ̀. Ẹgbọ́n tí bọ̀ yẹn sọ, ó ní bàbá Èkìtì, ó ní láàárọ̀ yìí ni o, olóbìnrin ni Gani, obìnrin dẹ̀ ń condemn ọkùnrin tó tókùnrin ṣe tá a lè sọ pé ọ̀gá ni ẹ́. Gani, tó bá jáde wọ́lẹ́wọ́ ẹ̀yìn Yorùbá, ó máa kékú ni o. Tó o bá fi ìrù ẹkùn ńlẹ̀, ó máa kékú ni o, ó máa kékú ni o. Torí ìgbé rárá làrá ké wọlé o. Gani, ó máa kékú ni o. Ìgbé rárá làrá ké wọlé o. Gani, ó máa kékú ni o. Ọmọ ní máa sì kú ìrókò. Àwa ọmọ kóòtù òjíire ló máa gbẹ̀yìn ẹ̀. Ìwọ ni bíi òun àti Ṣèyí Mákindé, ó ní nǹkan ṣe nínú igbó rìsáàfù yẹ àti fẹ́ẹ́ bẹ tí àṣírí ẹ̀dẹ́ ti wà. Ẹ ṣáà rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta, wọ́n mú àwọn Mẹ́síkò kan tó ń wa kùsà ń bẹ̀, tó ń wa eléyìí tó wà ń bẹ̀, òun ló kọjá kùsà. Yes, Ṣèyí Mákindé know about it, òun àti Gani. So ìwájọ wà ní jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́, ọ̀rẹ́ mi jọ mí, èmi náà jọ ọ̀rẹ́ mi. Wọ́n ní bọ́ǹbù wà nínú igbó yẹ. It is olóyè Chief Sunday ọmọdé Yẹmọ Ìgbòho ṣá ló ní ẹ̀yìn Nàìjíríà mi, there is nothing like a bomb in Yorùbá, in that old Ọ̀yọ́ park. Ṣé gbọ́ mi? Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ fún wa ní Sunday Ìgbòho. Ẹ̀yin ọlọ́tẹ̀, etí yín á di, tó bá di wọ́n á fẹ́ ràn, tán bá ràn á wá ya, tó bá ya àbùkù kàn á dára fún yín gbogbo ọmọ Yorùbá o. A kó àmójúbà àwọn èèyàn wa. Èyí tó bá tún kù lẹ́yìn, Ọlọ́run á bá wa ṣẹ́gun ẹ̀. Àṣùbí Gani Adams kó tán nílẹ̀ Yorùbá, kí ọba Èdùmàrè kó bá wa ṣí ní ìdínkù nílẹ̀ Yorùbá, àtòun àtàwọn olórí burúkú tó ń jọ ń parọ́ fún ọmọ Yorùbá, tó ń tẹ̀léra wọn, tó ń wọ agbádá funfun kiri, àtọ̀pá òru tó ń gbé kiri. Òun ni the first ààrẹ Ọ̀yọ́, ààrẹ fùfú tí ń fi olóyè jẹ ọ̀tún ààrẹ, òsì ààrẹ. Ó ti sọra rẹ̀ di ọba nílẹ̀ Yorùbá. Ọmọ tápà Yorùbá, ẹ fúnra. Yorùbá, ẹ ronú. Yorùbá, ẹ rorí. Yorùbá, ẹ jí gìrì, ẹ jí kò lójú oorun. Ọ̀tá wa apààyàn ní Gani Adams nílẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kó kó àwọn ọmọ Yorùbá pamọ́. Ó dàbọ̀ o. Ẹ tún rí mi lálẹ́ tí n bá ti tún gbọ́ nǹkan mímu tó ń bọ̀. Bàbá kan ní kí n fi Gani lẹ̀ náà. Mo ní ẹ sọ fún Gani kó fi Yorùbá lẹ̀. Wọ́n ní bàbá Èkìtì, fi Gani lẹ̀, fi arábìnrin Gani lẹ̀. Ẹ sọ fún kókó náà fi Yorùbá lẹ̀. Tí n bá tún lọ tún wo interview tó ṣe pẹ̀lú Àgbàlá Gabriel, tí orí mi bá tún gbóná, màá tún padà wá. Bẹ́ẹ̀ ni, ojú ò ní tì wá o, ikú ò ní pa yín fún mi, àrùn ò ní ṣe yín láṣẹ Olódùmarè. Remain blessed.